Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ajíkí èdè tí a máa rú mọ́lẹ̀.
Ọba rẹ̀rẹ̀ bí oṣù àdìmúlà olú ayé òní Ifẹ̀ ọ̀jájá kejì gbogbo ara ni mo ní kí ẹ kí ẹ kí ẹ kọ́ bá pè ọba ọba.
Mo kí ṣé mo gbà á bí mi ò gbà á? Amúlòkó ti di amúsílé báyìí o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ìgbésí ayé gbogbo àwọn ọmọ ìjọ mímọ́ orí òkè Àbílà CAC. Ọlọ́run Olódùmarè á máa bá mi dúró tì wọ́n. Gbogbo àdáwọ́lé yín á máa yọrí sí rere. Inú yín máa dùn kálẹ̀ o. Gbogbo ibi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, Ọlọ́run á bò òróró sí i. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ẹbí Olúborí. Àmọ́ mo orúkọ ẹ má rán mi létí. Tẹ́ bá jí mi lójú oorun mo mọ̀ ọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè fún ẹbí Olúborí, bàbá àti ìyá Olúborí. Ọlọ́run Olódùmarè òun ló sa ẹ̀sà sí wọn lára. Ọlọ́run Olódùmarè òun ló fi wọ́n ṣe adarí ìjọ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó dá yín ní ìdá ọ̀tọ̀. Gbogbo ẹ̀yin ọmọ ìjọ orí òkè Àbílà, ẹ mọ oore ọ̀fẹ́ tẹ́ rí gbà tí Ọlọ́run fi ẹbí yìí ṣe adarí yín. Àkàndá ẹ̀dá ó ní your mother in the Lord o, màá jẹ́wọ́ fún yín. Màá sọ òyìnbó díẹ̀ as the spiritual head of Yoruba race. Ènìyàn ń wo ojú, Ọlọ́run ń wo ọkàn. Ó yẹ kẹ́ máa bá mi gbé wọn gẹ̀gẹ̀gẹ̀ ní ẹni tí Ọlọ́run fẹ́, àyànfẹ́ Ọlọ́run ni. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọkọ wọn, orí adé wọn, adé orí wọn, àti gbogbo ẹni tó ní wọn látòkè délẹ̀ pátápátá. Tẹ́ ẹ bá wò dáadáa, ọmọlúàbí ni wọ́n, torí gbogbo ìgbà náà máa ń fi ọ̀wọ̀ fún ìyàwó wọn. Ní agbára Ọlọ́run Olódùmarè, gbogbo àdáwọ̀ yín máa yọrí sí rere. Ọlọ́run ló fi ń ṣe adé orí wọn, kò ní ṣí wọn lọ́wọ́. Inú mi dùn púpọ̀ ní ọjọ́ òní pé mo wá. Ọdún kẹta tí mo ti ń pète pèrò pé màá wá nìyí, ṣùgbọ́n ní ọdún yìí mo ní dandan dandan mo láti wá bí o. Kò sí èyí tí ò fẹ́ ẹ̀ fà mí tán igbe mo ní láti wá bí dandan dandan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni mo gbá sẹ́gbẹ̀ẹ́ torí mo ní ìwọ náà, kí ni mo fẹ́ sọ fún màmá Olúborí báyìí torí Ọlọ́run? Níbo ni mo fẹ́ yà sí? Ṣé mi ní kúrò ní ààfin Olúfẹ̀ báyìí ní báyìí? Kí ni mo fẹ́ sọ fún wọn? Nígbà mi ò tún wá? Rárá o, kò ṣeé ṣe. Gbogbo tó bá máa gbà òun ni màá fún. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé yín. Kábíyèsí tì mí, ẹ kú oríire, ọmọ dáadáa lẹ bí, ọmọlúàbí lẹ bí, ògo yín kò ní rẹ̀ mọ́ lára o. Ìkan nínú àwọn ògo ńlá yín rèé ní gbogbo ọ̀nà, àwọn tẹ́ máa mú yangàn rèé. Ọlọ́run Olódùmarè kò ní kí wọ́n rẹ̀ mọ́ yín lọ́wọ́.
Tèmi yé mi o, ní tí mò ń sọ. Mo wá fẹ́ rọ gbogbo yín, ṣe rí àkàndá tí Ọlọ́run dá ẹ̀, ó ní bọ́lọ̀ ṣe ń ṣe é, kẹ́ máa bá mi múnú ẹ̀ dùn gbogbo gbà. Kí ni mo ní kẹ́ máa ṣe? Kẹ́ bá ti múnú wọn dùn báyìí, oríṣiríṣi ni ọ̀run máa máa sọ̀kalẹ̀ wá o. Ẹ̀yin Ọlọ́run wà o, ó wà lórí ìtẹ́ ẹ̀, òun ni ọba àwọn ọba, ọba àná, ọba òní, ọba ọ̀la, ọba ọjọ́ gbogbo. Òun ni ọba tó dé adé fún Ọ̀nìrìṣà, òun ni ọba tó dé adé fún Tìmì àti gbogbo orí adé pátápátá. Òun náà ni ó mọ gbogbo wa, ló mọ̀ wá, ló mẹ́mí ìyè sí wa nínú. Ṣùgbọ́n ó wá sa ẹ̀sà sí ọ̀pọ̀lọpọ̀ lára tó yàtọ̀ sí ọ̀pọ̀lọpọ̀. Ní agbára Ọlọ́run, gbogbo tẹ́yìn náà gbélé ayé wá ṣe láyé, ẹ ó rí ṣe lágbára Ọlọ́run. Ẹ ní wá sílé ayé yìí lásán o. Ẹ ní wá sílé ayé yìí bí ejò tó ń rìn lórí àpáta tí ò fi ipa sílẹ̀. Ẹ bá mi ṣàmì ẹ̀ dáadáa. Èmi náà gbélé ayé ṣe kọ́ rere o. Bí mo ṣe wá wá síbí lẹ́nìí, mo fẹ́ fún yín ní ẹ̀bùn tó ṣe pàtàkì. Mo ní kí ni a máa fún ìyá Olúborí àti adé orí wọn àti gbogbo ìjọ. Mo rò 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 rò, Ọlọ́run Olódùmarè kẹ́ wọn, ṣùgbọ́n èyí tí mo fẹ́ fún wọn yìí ó ṣe pàtàkì fún mi púpọ̀ púpọ̀, torí tí ilé ayé ta wá yìí, bí mo ṣe sọ fún yín, tí ẹ bá jẹ́ kí inú wọn dùn, oríṣiríṣi àrà ni Ọlọ́run máa máa dá ní ìgbà wọn. Ẹ̀bùn tí mo fẹ́ fún wọn yìí ó ṣe pàtàkì fún mi púpọ̀, torí kò sí ẹ tó máa ń sìnkú ẹ̀dán, ẹ̀dán ò kì í kú. Ní agbára Ọlọ́run Olódùmarè, ẹ ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Gbogbo wa táwa bí àní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Gbogbo àdáwọ́lé wa a máa yọrí sí rere o. Ṣé wá rí ẹ̀bùn yìí? Ẹ̀bùn láíláí ní. Mo máa bá yín o. Ṣẹ̀kẹ̀rẹ̀ báyìí kò kí ń yòde ìbànújẹ́. Ojú owó kì í pọ́n ṣẹ̀kẹ̀rẹ̀. Ojú owó ò ní pọ́n yín o. Gbogbo ìgbà ẹ̀yin àtẹbí yín, inú yín máa máa dùn ní o. Inú yín á dùn láàárọ̀, á dùn lọ́sàn-án, á dùn lálẹ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe. Ẹnikẹ́ni tó bá fẹ́ bà yín nínú jẹ́, tẹ́ bá ti gbé kinní síbi kan títí láéláé ló máa wà. Tẹ́ bá ti wò báyìí, kí inú yín máa dùn ní. Ẹ má bànújẹ́ mọ́ láyé, kí inú yín máa dùn. Ẹni tó bá fẹ́ bà yín nínú jẹ́, ẹ sún fún. Ẹni tó bá fẹ́ kí ọkàn yín kó ní ìwẹ̀rẹ̀wẹ̀ sí ọkàn, ẹ sún fún. Ẹ má bàa jiyàn, torí aláyọ̀ ni Ọlọ́run dá yín. Ojoojúmọ́ ló yẹ kẹ́ máa jó. Tẹ́ bá rí pé wọ́n fẹ́ràn jó púpọ̀, iṣẹ́ látọ̀run nìyẹn o. Ọlọ́run ò ló ń jẹ tó ń jẹ, ọpẹ́ nìkan ló ń jẹ. Kò màmàlà jẹ, kò mẹ̀bà jẹ, ọpẹ́ ló ń jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà la máa fi ń abẹ́rẹ́ tó máa ń jó láì rí lù. Abẹ́rẹ́ tó ń jó láì rí lù. Ọlọ́run ní jẹ́ ká máa jó láì rí lù o. A máa máa rí lù, a máa máa jó sí ni o. Inú yín máa máa dùn kálẹ̀ o. Ṣe rí ojú owó tí ò wá kí ń pọ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Ẹ tí rí nǹkan kan o. Ẹ rí nǹkan kan, bàbá Olúborí, ẹ rí nǹkan kan o. Bí mo ṣe wá sí orí òkè yìí tẹ́tí ṣàdúrà, kò sẹ́ni tó wọ bí wá tí ó ń wá nǹkan kan láyé yìí tó ṣe ń dé bí báyìí ni àdúrà yìí máa máa gbà. Bí mo ṣe wá gbẹ́sẹ̀ sí orí òkè yìí, torí èmi mọ̀ pé Ọlọ́run ló rán mi iṣẹ́. Bàbá ó ń bẹ bíi tàtijọ́, àwa là sí bàbá mọ́ bíi tàtijọ́. Ọlọ́run àtijọ́ ó sì wà. Mo wá pe Ọlọ́run àtijọ́ fún orí òkè yìí, gbogbo àdáwọ́lé yín a máa yọrí sí rere. Gbogbo ibi tẹ́ fojú sí láyé, ọ̀nà àgbàbẹ́ o. Ẹ ní ṣubú, ẹ ní dànù, inú yín máa dùn kálẹ̀ ni o. Inú yín máa dùn kálẹ̀ o. Gbogbo tí mo wí lè ní Ọlọ́run Olódùmarè á mú lọ lé àṣẹ o. Gbogbo tí mo wí lè ní Jésù Kristi á mú lọ lé àṣẹ o. Gbogbo tí mo wí àràárọ̀ mọ́ o.
Gbogbo tí mo wí àràárọ̀ mọ́. Gbogbo yín ẹ bá mi ké hallelujah. Ìgbà ọlẹ, how long lẹ, how long lẹ, how long lẹ, ìgbà ọlẹ padà? Ìgbà ọlẹ. Whatever. Ẹ jẹ́ wọ́n gba báyìí mọ́. Tó ń sọ àná láṣọ àpàtà yẹn. Kò dẹ̀ ní gbẹ. Tó bá gbẹ, ó di sísè lábẹ́ fi ìyá fà síbẹ̀ tó bá gbẹ. Ọ̀dà ìbomi sí lẹ́yìn tó jáde àtọ̀. Wúrà máa gbà. Máa ṣe ṣe. Omi wúrà nìyẹn. Wúrà gold. Bẹ́ẹ̀ ilẹ̀ wúrà nìyẹn. Mo ní wọlé ṣe wọ́n ní mo sọ pé mo rí
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.